Alágbára pé kó máa lágbára lọ. Òun lọ gbàgbà tí ń gba agbára lọ́wọ́ alágbára kó má bàa lágbára gbára lórí aláìlágbára. Ọba ọ̀kàkà tí ń ká ìkà mọ́nú àká, tí ń fi ìka tàkà láyà kákáká. Ọba àrà tí ń fálára lára dá lójú aláìlára, tó rò parakílà lára fẹ́ dá tó yàtọ̀ sára ràdàràdà. Oníwájú wájú ni ọ́, ẹlẹ́yìn alẹ̀yìn, ọlọ́tún alọ̀tún, lọ́sì alòsì, aláàárín gọgọgọ. Kábíyèsí ọba mi àròṣe, ṣe gbígbóná ṣe tútù, ṣọyẹ́ ṣooru tìbútò òru nídẹ̀yọ ǹdẹ̀yọ. Ọba mi àrèpagídà sọ́gídì ènìyàn. Ibi tọ́lọ́wọ́ ọba mi ṣe é dé rèé, kì í ṣégi ni arábìnrin Bílíkì tẹ̀ ń wò yìí lóòótọ́, ṣùgbọ́n bí èèyàn bá wà nílé ayé tí ò bá tí ì wúlò, kò fẹ́ẹ̀ yàtọ̀ sígi táwọn èèyàn lè máa ṣe oríṣiríṣi ẹ̀gbin sí la. Ẹlẹ́gbin ọjọ́ kìíní àná rèé, Ọlọ́run sì ti pa á dà, wọ́n ti sọ ọ́ dé èèyàn. Ọjà Kútọ̀ wọn ti pàdé, páìtọ̀ tí wọ́n pàdé rèé lọ́jọ́ yẹn. Orí tí ó bá gbé èèyàn débi aláyọ̀ ní mọ́ gbé ní kaláwo orí. Ẹ ti wá rí ipò ti ṣẹlẹ̀ pẹ̀lú ìwádìí tí mo sọ fún yín lẹ́ẹ̀kan. Ẹ gbọ́ díẹ̀ látẹnu mi lọ́wọ́ abẹ́lẹ̀, ṣùgbọ́n bí tá a bá dé ìjẹun títún láwà yìí nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ṣe ń wò mí rekete yìí lójú òpó ìkànnì YouTube Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè, ẹ rántí láti tẹ subscribe, torí àìlóǹkà àwọn nǹkan láàmú wá. Fídíò tá a fi léde lọ́sẹ̀ tó kọjá, eléyìí tí ẹ̀ ṣọ̀sẹ̀ tó kọjá gan tá a ṣẹ̀ fi léde níjẹta oníjẹta yìí tẹ̀yìn náà wò, òun ní ìtàn ọba Olúwo. Ṣe ti rántí ọba Abdulrasheed Adéwálé Àkànbí tá a sọ̀rọ̀ rẹ̀ nípa rẹ̀ pé òun nìkan ní kábíyèsí lókè èèpẹ̀ yìí báyìí tó jẹ́ pé adé tó ń dé níyàwó rẹ̀ náà ń dé? Kábíyèsí tó fìgbéraga kún tiẹ̀. Ẹ sì ti ń wò á, dúpẹ́ lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ ṣe ń wò ó tẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa. Ẹ gbìyànjú. Ọmọbìnrin tẹ̀ ń wò ń kalẹ̀ yìí, ó nílò ìrànlọ́wọ́ yín. Ẹ dákun, ẹ dábọ̀. Ẹnikẹ́ni tí wò bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́nì kejì, nítorí yín mo ṣe lọ sí domiciliary account, kẹ́yìn náà lè mọ̀ fi owó yẹn ránṣẹ́. Tó bá yẹ pé dọ́là ní ń bẹ lọ́wọ́ yín, ẹ fi ránṣẹ́, á ṣe àyídà rẹ̀ sówó náírà tá à ń ná ń bí. Tó bá ṣe pé pọ́ùn lẹ́yìn náà ní pounds, ẹ fi ránṣẹ́, a máa ná ń bí. Tó bá jẹ́ pé Kuwait lẹ́yìn wà tẹ́ tí ń wò mí, ẹ fi ránṣẹ́. Kuwait yẹn ti ẹ̀dá ó dà pé owó yẹn pọ̀ díẹ̀, Kuwait yẹn gbéra díẹ̀. Tó bá jẹ́ pé sẹ́fà ní ń bẹ lọ́wọ́ yín, ẹ̀yin náà ẹ fi ránṣẹ́. Kò sí ohunkóhun tó kéré jù. Bẹ́ẹ̀ fi $2 ránṣẹ́, tá a bá ṣe lówó Nàìjíríà bí ₦900, ó lè mọ́ ká nǹkan kan. Ẹ mọ́ lò kékeré o, ó ti yé yín. Bẹ́ẹ̀ bá ṣe ṣe sí, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Remember to subscribe, like and watch this video. Títí dìgbà míì tèmi àti yóò tún mọ láǹfààní àti ìpàdé. Ire lójú owó rí,